Ara ìyà tó ń jẹ wá nìyẹn o. Ara ìyà tó ń jẹ wá òun nìyẹn. Tá a bá ń sọ pé a fẹ́ ọ̀rọ̀ pé ọ̀rọ̀ òmìnira yìí o, pé ó ṣe pàtàkì sí wa o, àwọn kan máa ní à ń sọ pọ̀tọ̀pọ̀tọ̀. Ọmọ náà wà lẹ́yìn ibẹ̀ yẹn, ẹ jẹ́ kí wọ́n máa sáré, wọ́n máa lọ bá sọ̀rọ̀ sí yẹn wò lọ. Ẹ fẹ́ bá sọ̀rọ̀.
Ẹ̀yin obìnrin ló lè bá sọ̀rọ̀. Ẹ bá sọ̀rọ̀.
Àwọn tí mo wá sọ̀rọ̀ ń bẹ̀ yẹn sì, ojú kankan ó sọ kò ní kíkan tó máa ṣe. So àwọn bá ṣe máa ṣe, ọ̀tẹ̀ àwọn mo kàn máa kọjá máa sọ̀rọ̀. Ara ń tà ń sọ náà nìyẹn. Nǹkan báyìí kò yẹ kó máa ṣẹlẹ̀. But mo máa
Táwọn èèyàn
ẹ ọ̀kẹ́ a máa ṣe kámẹ́rà nínú níbẹ̀. So mo kàn ń fi hàn yín, mo wá bá sọ̀rọ̀ bẹ̀ yẹn. Ẹ wò ó. Ìlú òyìnbó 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 sí wọn, àwọn nìyẹn, arábìnrin yẹn, ọmọ wa náà ni, ara ọmọ wa ni o, bọ̀ tó ń fi sí ìlú. À ń fi hàn yín pé bóyá à ń pé bóyá à ń ṣe à ń fi lójú àbí kankan. Àwọn nǹkan ọ̀rọ̀ ni ká bára wa sọ.
So that àwọn èèyàn tó ń lọ ń bọ̀ wá lè máa.
Àwọn èèyàn ló wà tí wọ́n ṣe.
Ẹ jẹ́ bá wọn ní wà ẹ dì mú kí n bá wọn mú bá switch sí gbogbo àwọn àlẹ́yìn so that gbogbo wa lè máa rí. Turn around. Ilé wa wá sẹ́yìn
So ẹ̀yin èèyàn mi, ẹ wò ó, iṣẹ́ pọ̀ fún wa láti ṣe o. So ó ti rẹ̀ mí. So èmi àti Olúwa ń gbà. So ẹ wò ó, mo máa jókòó. So ẹ wò ó, mo máa ń dá sọ̀rọ̀ báyìí. Ẹ náà ní pẹ́ máa lọ sórí òtítì yẹn pọ̀ gan ni. Títì yẹn pọ̀ gidi gan ni, mi ń pọ̀ lọ́tọ̀ yẹn, ó pọ̀ àti pẹ́ látàgò 11 àwọn ti wà níbí. So Yomi dẹ̀ wá, ìgbà tí Yomi náà ń bọ̀, a ní pé kò burú bó ṣe máa ṣe, a máa dúró ká tiẹ̀ ríra náà, ká tiẹ̀ sọ̀rọ̀. So gbogbo wa náà, ẹ jọ̀ọ́ o, màá fẹ́ kí gbogbo máa rọ gbogbo wa iṣẹ́ pọ̀. Ẹ̀yin tẹ́ wà lórí Odùduwà TV Radio, ẹ má bínú pé a gba àsìkò. Àmọ́ ọ̀rọ̀ tá a sọ yìí, ó ṣe pàtàkì. Torí ẹ̀ la sọ pé ká sọ fún yín pé a máa ṣètò yẹn. A lè dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn olóòtú wa bá wa fún wọn. Tẹ́ bá lè ní láti fi ràn wá lọ́wọ́, Yomi Koiki, òun náà nílò ìrànlọ́wọ́. Àwọn àtàwà lórí Odùduwà TV Radio lẹ́wà yìí. A nílò ìrànlọ́wọ́. Tẹ́ bá lè fún wa, ẹ fún wa. Ọ̀rọ̀ tí Yorùbá Nation náà, ẹ bá wa fún nǹkan náà síbẹ̀ yẹn. Torí ó ṣe pàtàkì. Gbogbo kí ní tà ń sọ yìí, ogun ń bọ̀. Ṣé pé bóyá ogun ń bọ̀, ogun tẹ̀ ti dé, ó tẹ̀ ó wà, ó ti yí wa ká báyìí. Torí náà, bẹ́ẹ̀ ni wọ́n pa dókítà nínú oko lánàá, wọ́n pa dókítà nínú oko ẹ̀ lánàá. Kò dẹ̀ sí nǹkan tó wọ́n ṣe, kò dẹ̀ sí nǹkan kan tó ṣẹlẹ̀ sí wọn. Tó ẹ wò ó, ń tà ń sọ sí ni pé gbogbo ẹjọ́ o, ẹ jẹ́ ká rí i pé ọ̀rọ̀ tó ń lọ yìí, ká má jẹ́ kí ó jẹ́ pé a kò dákẹ́ bẹ́ẹ̀ yẹn, ṣọ́ọ̀ mi yé yín, ẹ má jà dákẹ́. Tó ẹ̀yin jẹ́ a ti máa ṣe nǹkan sí, mi mọ̀ tí ẹnìkan bá fẹ́ fi kankan kún ọ̀rọ̀, wọ́n bá ọmọ yẹn sọ̀rọ̀ lọ́wọ́, wọ́n sì bá ọmọ yẹn, bá arábìnrin yẹn sọ̀rọ̀ lọ́wọ́ sí. Ọmọ wa dẹ̀ ní, ara ìyà tó ń jẹ wá. Nǹkan tó yẹ pé ìjọba wa ó yẹ kó máa pèsè fún àwọn èèyàn tó máa wọ nínú ìlú wa láti wá gba oore ọ̀fẹ́. Àmọ́ wa, ìjọba tiwa wọ́n ń tẹ̀ wá síta, káà máa lọ tọrọ oore ọ̀fẹ́ lọ́wọ́ àwọn èèyàn ń ta. A dẹ̀ ní nǹkan nílẹ̀ tiwa tó máa fún wa láǹfààní láì mọye lọ́mi yẹn. Ẹ wò ó, ibi táwọn wà nìyẹn o. So kò jẹ́ bó ṣe jẹ́, ó dà pé a máa dá dúró báyìí torí mi ní kó títí ẹ mú mi gan-an ni. So ẹ ṣeun gan ni o, a kí gbogbo yín, ẹ kú dìde. Ẹ bá wa máa pín ètò yìí. Ẹ rí pé mo wọ mask torí aláti wọ mask bọ́ yẹn sọ. Ẹ pé kó máa jẹ́ pé bóyá a kàn ń ṣe àrùn òfin.
Àdẹ̀jú mẹ́fà lọ, àwọn mẹ́fà la wà bí torí wọn sọ pé làwọn ti àpòjọ ní mẹ́fà àdẹ̀fà àrùn òfin náà mi yẹn tó ibi tí ọ̀rọ̀ yẹn wà nìyẹn tó a ti máa rí yín bá sọ̀rọ̀. Ẹ ṣeun gan ni, ẹ kú dìde, ó dìgbà kan náà, ẹ ṣeun, ó dàbọ̀. Tó ẹ ṣeun, ẹ kú dìde, ẹ kú àdúrótì, ẹ gbọ́, ẹ òkú yẹn ti pọ̀ jù aláṣẹ ẹ àmì àṣẹ gbogbo ẹjọ́ bá fún ètò yìí ẹ dúpẹ́ lọ́wọ́ gidi gan lọ́wọ́ Yọ̀mí ó ní olúwa ó dẹ̀ sáré wá. Ó yẹ ká máa ṣe nìyẹn o, ó yẹ ká máa ṣe gbogbo wa ẹ̀yin tó bọ̀ lẹ́rí
Well, as you can see,
ẹ̀yin ló ń fẹ́ ìbò láti máa mú ogun láti jáde lórí láti lọ sí máa gba
ṣe rí bí ìlú ṣe rí, tá a bá ń sọ fún yín pé this is what we expect if a country is working. Can you see? Ṣe rí àwọn nísìn? Ṣé bí Nàìjíríà ṣe rí lélẹ̀? Èmi ń bí gbogbo wa ní o. Is this the way Nigeria is? Ṣé bí Nàìjíríà ṣe rí ni? So ẹ jẹ́ kó máa parọ́ fún yín pé Nigeria is going to work, is going to work. One day Nigeria, when? When is it going to work? When is it going to work? Right there, as you can see, right? Ṣé rí wọn? This is a system that works. It is a system that works. So until we stop deceiving ourselves that one day Nigeria will eventually, akọ adabi London with all the 419 politicians, all your politicians that are 419, bàbá barawo ní gbogbo wọn pátápátá. So the best option is for everybody to go on their own. We have had enough of that contraction you call Nigeria. It can never work. If you like, deceive yourself. I will deceive ara wa because we know àwa ti mọ̀ pé Nigeria ti lọ pátápátá. Is a shit hole. Can you see? Right? Sherry, this is a system that works. That is a system that works. But because I believe in too many miracles, miracles nìkan làwa believe. So, and that is why everybody is now feeling the pain. So, olówó ń jìyà, ẹni tó lówó ń jìyà,
Ẹni ẹ ti rà
olówó máa jìyà, ẹni tó lówó máa jìyà. So, ẹni tó lówó ó ń jìyà, ẹni tó lówó ó ń jìyà.
ara ilé.
So what's the point? What is the point, where, even those of you that have small change, any small change lọ́wọ́. But one thing is, Nigeria can never work. Nigeria can never, if you like, pray from here till another 10,000 years. That country is gone. It can never work. It can never work. But until myself and you put the effort, and that is then, okay, I think people were saying, don't worry about the audio. At least you saw us there. That's the most important thing. I think people were saying the last broadcast did not have audio. So it was kind of put in a rush. So that's fine. So, I understand that, you could not hear everything, but at least you saw that we are, well, I think somebody was trying to call my attention, but you have to understand when you're outside is a different thing entirely than when you're inside. But one thing we've got to say is, this is what we expect if a country is working, where everybody have equal rights. Where everybody has equal rights. But you don't have equal rights in that shithole. That is why everybody is going through one pain or the other. And until we all say enough, you can see, right? This National Gallery lele, right? Àwọn fi owó tiwa, wọ́n fi kọ́ gbogbo ibi tí ó ń dùn yànmùyànmù, tó ń dùn yànmùyànmù. But lọ́dọ̀ tiwa lọ́hùn, àwa ń suffer, ẹ̀ ń suffer lójoojúmọ́. But you are praying to God to solve the problem. We can have replica of all these in a Yoruba land.
But how are you going to do that when you don't even have electricity? How do you want to solve all this problem? How do you want to solve it when you don't even have electricity? Ṣèbá ẹ̀ tẹ́ kọ́kọ́ ní electricity before you can think about this. You don't have electricity, you don't have security. So how do you want to solve the problem? 60 years, no electricity. 60 years. 60 good years. 60 years, no electricity. But we prefer to pray, we prefer to call all the gods, but rather than face the reality. And the reality is, the country that you so much believe in, the country that you love so much, has already failed every one of you. Because the system and the setup of Nigeria, we know, is definitely a fraud. And that is the reason why we are saying to you, if you want to have a country like what you are looking at now, we must end Nigeria. If we do not end Nigeria, you will continue to live in a society that does not respect and have value for life. No value for life at all. The more you continue to say you believe in one Nigeria, the more there is no value for life. Some of us that lives outside the country, we've seen everything all. We've seen it all. Ẹ̀yin tẹ́ wà nínú Nàìjíríà lẹ́ẹ̀ tí rí, àwa ti rí. Everything you are looking at here is not a big problem. Everything you are looking at is the same thing we can replicate inside Nigeria as well. I mean, inside the Yoruba nation. But because we are expecting a miracle to change that. And the miracle cannot change that. Àfi tẹ́ bá ń parọ́ fúnra yín. A miracle will not change that. Àfi tẹ́ bá ń parọ́. Because you all love lies. Irọ́ lẹ fẹ́. Irọ́. Everybody prefer to be told the lies. Right? Everybody prefer, Sherry, that is where the problem starts. The 1914 amalgamation, the fraudulent amalgamation. Right? Can you see it? Ibi tí wàhálà wa ti bẹ̀rẹ̀ leléyìí o. This is where the problem all started. This is where the problem started. And until we stop that, all these you're looking at will become a mirage to you. But if we stop it now, we can then start working where you will have value. Right? You will have value. But the reason why you don't have value now is you are waiting for something to change. And nothing is going to change. Nothing is literally going to change. So let us say enough is enough. Enough is enough. Let us end it. Let us end it. The reason why people are staying longer in some of this part of the world is because so many people are trying to make their family comfortable at home. And until the northern is still in control, right? This northern protectorate, the margin, why was this done to us? Why? Why was this done to us? So you can just look at it. You will continue to look at it like this, continue to dream like this, but until we also say we have had enough, and then we can start saying that we can then implement the same thing that you are looking at here. But you cannot do the same thing if the country is a shithole. Nigeria is a shithole. The police does not respect you. Nobody literally respect you. And that is why, you see, look at the officers, àwọn ṣiṣẹ́ tí wọ́n lọ, èmi náà ń ṣe tí mo lọ. But in Nigeria, officers does not respect you. A policeman does not respect you. They don't care about you. They don't respect you. It is only in Nigeria a policeman will kill you for 100 naira.
They'll kill you. They will kill you. Pew, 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 pew. They will take you out for 100 naira. So we haven't got much to say, but one thing is, it is up to us whether we want to be in a country that does not have value for life, or we want to be deceived. And as long as you are being deceived, then you're not going anywhere. It's as simple as that. As long as you are being deceived, and we are deceived, we have seen it all. We have seen it all. You see all these things you're looking at, all these, all this looking like it's glimpse, they have their own hiccup as well. You might be looking at it like, oh, wow, this country, is very beautiful. People are enjoying. They have their own problem. But the reason why their children are enjoying today is because people fought for them to have the same opportunity. It is that same opportunity we are asking for in Nigeria of today, but you didn't get it for 60 years, 20 years of democracy. But now we have the option to stop that. We have the option so that you can also have opportunity like this. But if you think that this opportunity is not going to happen and you want to travel as well, so be it. But one day, you will also get tired of living outside the country. It doesn't matter how long you stay in Europe, in America, in Canada, you will get tired. And our generation might be wiped off completely if care is not taken. And on that note, as you can see, this, right? That's still Citizen AY. Sorry for the earlier broadcast. I think some people, we couldn't get the sound out from there, but that is fine. But on that note, I say, let us all believe in a Yoruba nation. It is the only way out. A Yoruba nation where you would have peace of mind. Nobody will harass you. Nobody will talk to you anyhow. But the more you keep saying you love Nigeria, the more Nigeria will eventually kill you one day. The more you say you love one Nigeria, the more you will not have peace of mind. And if you really want peace of mind, Nigeria must end. It's as simple as that. Nigeria must end. If Nigeria does not end, then you are eventually also giving the Fulani the opportunity as well. And that is the reason why we are saying, let us end Nigeria, because Nigeria is a dream killer. All your dreams can never, never be fulfilled in a shit old country called Nigeria. All your dreams will never, never come to reality. The more you are crying for one Nigeria, the more, right? It is a fraud, as you can see there. It is a big fraud. And we'd like to say thank you very much. It is a big fraud, and we must end that shit old country called Nigeria. Location 419. It is a fraud. As you can see there, the 1914 amalgamation is a fraud. We have 50 million Yorubas. We can do self-rule now. Oduduwa Nation is a must. And this is the Oduduwa TV, as you can see. You want to have this quality life? You can only get it in a Yoruba nation. You want this kind of lifestyle? You can only get it in a Yoruba nation. You will never, never dream of this in a Nigeria. Never, never. In 1,000 years, a Fulani man will not give a Yoruba people opportunity to have a society where you can live piece by piece, whether you are Muslim, you are Christian, whether you are traditionalist, it doesn't matter. Piece by piece. But do you think they have religion? Most of them do not believe in any religion. Most of them. Most of them don't believe in any kind of religion. But they are living a better life. They have a quality life. And that shows that we have the right now to end Nigeria. We have the right. But the more you leave it, the more it becomes a problem. And this is why we are saying, let us end Nigeria peacefully before it is too late. This is London, and as you can see, Great Britain use our own resources to build up their own system. So while you are saying one Nigeria, they are saying one Nigeria as well. All right, it's okay.
Thank you very much. Sọ̀rọ̀.
Once again, we will not get tired. We will not get fed up. But it is entirely up to those of you at home. It's entirely up to you. We can live here I can live here for 40 years, but I will be safe. But you cannot live. Do you know how old you will die in Nigeria? Nigeria that you cannot live up to 60 years old. Nigeria that you cannot live up to 80 years old. There's no quality life in Nigeria. No quality life. No quality life. But a lot of you want that life. Oh, you look at Tinubu as a big man, the 419, where you do not, you own access to quality hospital, but they can come here and have access to private hospital. It's up to you all. You can see, no religion, and everybody lives side by side. You think everybody have religion? You think they have religion? They don't have religion. They don't believe in any religion. But they have better life. You have religion, but you don't have better life. Can you see? Quality life. Quality life. Where everybody respect each other, regardless of your ethnicity, your tribe, everybody respect each other. But you are deceiving yourself that one day Nigeria will become a place where you will just, no. Nigeria is a fraud. Nigeria is a fraud. The diaspora can live outside the country for a very long time, but we don't want the next generation to point fingers. And that's why we are doing what we are doing now. We can decide to live away from Nigeria. We can manage, we can cope. Some of us have coped. Some of us have coped. You can see different countries around the world. Great Britain. The cause of the reason why you and me are suffering. But it's up to us now to stop it. Continue to look at the view. As you can see, once again, there's a young girl who on the corner and yẹn, probably no house. Only God knows what is wrong with her. Once again, a very, as you can see, everybody lives a better life, better life, quality life, as against Your own shit old country called Location 419. All right. Anyway, we gotta go. We'll be back again some other time. Like I said, we can end Nigeria peacefully. Nah, it's not gonna happen peacefully. Violent? Oh yes, violent la máa fi parí ẹ̀. So tẹ́ bá rò pé Fúlàní fẹ́ fún yín l'opportunity ká máa kúrò ní Nàìjíríà, Fulani does not want you to enjoy this kind of life. The Fulani man, they know the game. They can see. Nobody's Christian, nobody's Muslim, nobody's Hindu, everybody side by side. But in Nigeria, they know how the game works. And on that note, have a very good evening. Bye from this end.